Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Obìnrin, ẹni iyì la jẹ́, ẹni ẹ̀yẹ la jẹ́, ẹni àpọ́nlé la jẹ́, ẹni tí ó yẹ kí wọ́n máa, tó yẹ kó máa kẹ́ lójú kẹ́ nímú la jẹ́. Torí tá bá wo gbogbo nǹkan tí obìnrin máa ń go through, tá fi ń di abiyamọ, tá fi ń di ìyá, gbogbo ẹ̀ ló mú pain àtara ríro dání. Inú oyún níní, láti nǹkan oṣù ṣíṣe dóyún níní, ìgbà tó máa jì wá mọ́lẹ̀, tó máa dó wa, wọ́n á dó wa látẹ̀yìn, wọ́n á gbá wa sẹ́gbẹ̀ẹ́, gbá wa sún, wọ́n á dó wa, wọ́n á kì wá mọ́lẹ̀. Ẹlòmíì á gbádùn oko, ẹlòmíì ò gbádùn oko, ẹlòmíì tí wọ́n gédò ẹ̀ kò ní gbádùn oko tààrà. Àwọn míì tí wọ́n ò gédò wọn gan, bó ṣe máa handle wọn gan, ìmíì á dóko tán, gbogbo inú á máa tá. Tá bá tún wá wo pé bí a ní ọmọ bíbí, ìgbà labour pain, everything ló mú pain dání. Ó yẹ kí wọ́n máa pọ́n wa lé ni, ó yẹ kó máa respect wa ni, ó yẹ kó máa ṣe wá gẹ̀gẹ̀ ni. Àmọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọkùnrin náà kì í sọ pé wọn ò pọ́n wa lé o. Àwọn ọkùnrin náà kì í sọ pé wọn ò respect wa. But àwa gangan fúnra wa, a máa ń yọ aṣọ àpọ́nlé kúrò lára wa. Àwa gangan fúnra wa, wọ́n ní àwa gangan wa máa ń jẹ́ kí a sọra wa di alárìnfín. A máa ń sọra wa di ẹni ẹ̀tẹ́ lójú àwọn ọkùnrin. Látara àwọn nǹkan tá a máa fi ń sọ wa dẹ́ni ẹ̀tẹ́ àti sọ́rí, mo tún fẹ́ tún sọ nísìn, òun ni àyanjúràn. Àwọn nǹkan kan wà tí ò kàn wá. Ẹ rí i pé tí ọkọ bá kọ́kọ́ fẹ́ ìyàwó, a máa pọ́n lójú, fọ́ nímú, fọ́ ní. Nígbà tí ìyàwó bá bẹ̀rẹ̀ sí ní hùwà àwọn ìwà kan, àwọn ìwà kan wà tá a máa feel wípé a fi ń show ìfẹ́ sọ́kùnrin, tó dẹ̀ jẹ́ wípé ó máa ń irritate ọkùnrin ni. Ọkùnrin tó ti ní freedom ẹ̀ tẹ́lẹ̀ kó tó di wípé ó marry, tó wá marry tán, tí wọ́n á fẹ́ máa take freedom yẹn away, àbó fẹ́ máa alter freedom yẹn, àbó fẹ́ máa pín freedom yẹn pẹ̀lú ẹ̀, of course wàhálà máa ṣẹlẹ̀. Àwọn obìnrin láìka máa, a máa, tá bá ti, wọ́n máa ti ń pọ́n wa lé, ẹ jẹ́ káwa náà máa pọ́nra wa lé. Obìnrin tó bá ti fẹ́ yọ àpọ́nlé kúrò lórí ara ẹ̀, òun lobìnrin tó bá ń wo fóònù ọkùnrin tó ń ṣe àyànjúràn. Obìnrin tó bá fẹ́ yọ àpọ́nlé kúrò lórí ara ẹ̀, òun lobìnrin tó ń wo messages ọkùnrin, àbí tó ń mú fóònù ọkùnrin, tó ń ṣọ́ nọ́mbà lórí fóònù ọkùnrin, tó ń pe àlè ọkùnrin. Obìnrin tó bá ti fẹ́ sọra ẹ̀ di oníyẹ̀yẹ́, onírádaràda níwájú ọkùnrin, òun ni obìnrin tó ń lọ ká ọkùnrin mọ́ ilé àlè, àbí tó ń lọ sí hòtẹ́ẹ̀lì táwọn kan ń pè pé ọkọ ẹ̀ wà ń bẹ̀ yẹn pẹ̀lú àlè, tó lọ máa lọ bá àlè, tá lọ lu àlè níta. Àyọjúràn àwọn nǹkan kan wà tí ó kàn wá. Now, tó bá mú fóònù ọkọ ẹ̀, kọ́kọ́ bira ẹ léèrè pé kí ló fẹ́ achieve. Kọ́kọ́ bira ẹ léèrè wípé ṣé o fẹ́ múnú ara ẹ dùn ni, àbó fẹ́ banú ara ẹ jẹ́? Gbogbo àwọn nǹkan tó bá lè fa ìbànújẹ́ ọkàn fún wa, gbogbo àwọn nǹkan tó bá lè shift position wa kúrò ní láti bí èèyàn iyì, èèyàn ẹ̀yẹ, tó máa shift ẹ̀ sí èèyàn yẹ̀yẹ́ àti èèyàn ẹ̀tẹ́, ó yẹ ká máa sá fún. Tí ọkùnrin bá ṣì ń respect ẹ, tó ń kẹ́nu kò fún ẹ, tí ọkùnrin bá ṣì ń respect ẹ, tó ń rewọ́ fún ẹ, ìjọ́ tó o bá ti fún ọkùnrin ní chance láti sọ pé àbórí ẹ ò pé ni, kó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Torí àwọn ọkùnrin míì àtobìnrin míì, wọ́n máa jọ ń wà nínú ilé tó jẹ́ wípé ọkùnrin ò ní lè sọ̀rọ̀ òdì, á máa respect obìnrin ọ̀hún tí ta bá push ẹ̀. Ìjọ́ tó bá ti push ọkùnrin débi tó ti ní pé ṣé kò ṣe pé orí ẹ̀ yí ṣá, kó mọ̀ pé ó ti di èèyàn ẹ̀tẹ́. Pàápàá ọkùnrin tí ò kí ń sọ̀rọ̀, tó ti push ẹ̀, tó ti sọ fún ẹ pé ṣé kò ṣe pé orí ẹ̀ yí ṣá, kó mọ̀ pé ó ti dèèyàn ẹ̀tẹ́, ó ti dèèyàn yẹ̀yẹ́, ó ti dèèyàn yẹpẹrẹ, kó mọ̀ pé kò respect yẹn ti tán. Lára nǹkan tó dẹ̀ máa ń bí ọkùnrin nínú, tó máa ń ti ọkùnrin síta ni wípé ká máa feel wípé a lè stop wọn from doing nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Kí ló ń wo fóònù ọkùnrin fún? Kí ló ń ṣọ́ message ọkùnrin fún? Kí ló ń eavesdrop fún tí ọkùnrin tó bá wà lórí call? Kí ni wọ́n ń fún ẹ ní information nípa pé ọkùnrin ẹ lálè tó wá lọ bá àlè níta, tó wá ń lu àlè, àbí ó wá pe àlè lórí fóònù, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú fún? Wàá kọ́kọ́ bi rẹ pé tó bá ṣe bẹ́ẹ̀, ṣé kò ń ṣe wípé òun ti ọkọ ẹ padà lọ sálè? Now, territory tiẹ̀ òun ni inú ilé tí ọkùnrin fi ẹ́ sí. Territory tiẹ̀ òun ni bedroom ọkọ ẹ àti Inú yàrá ọkọ ẹ àti kitchen ẹ àti gbogbo àyíká ọkọ ẹ. Jọ̀ọ́, ṣé territory àti right ẹ ṣó dórí fóònù ọkọ ẹ? Ṣó dórí fóònù ọkọ ẹ? Kò dórí fóònù ọkọ ẹ. Ẹ má jẹ́ ká máa fi àyè wálẹ̀ àwọn nǹkan tí ò kàn wá. Ẹ má jẹ́ ká máa ṣe àyanjú ràn. Tó bá mú fóònù ọkọ ẹ, tó check ẹ, nǹkan tó bá rí ń bẹ̀, kó o fara mọ́. O dẹ̀ ti ń kọjá àyè ẹ. Ìkọjá àyè ni chícheck fóònù ọkọ, ìkọjá àyè ni kíka messages ọkọ, ìkọjá àyè ni pick fóònù ọkọ tó bá ring. Even fóònù ọmọ ẹ, fóònù tí ò bá kí ń ṣe tiẹ̀ tó bá ring, kí ló ń pick ẹ̀ fún? Kí ló ń check fún? Kọ́kọ́ béèrè ẹ pé kí ló fẹ́ achieve ń bẹ̀. Ṣé nǹkan tó bá rí, tó bá rí message tó máa bà ẹ́ nínú jẹ́, ṣé tó bá rí message tí ò yẹ kó rí, ṣó máa bà ẹ́ nínú jẹ́ ni àbí ó máa dùn ẹ́ nínú? Ṣó máa raise adrenaline ẹni? Ṣó máa raise the blood pressure ẹni àbó máa jẹ́ kó wà relaxed? Nǹkan tó máa kọ́kọ́ bi rẹ̀ léèrè nìyẹn pé see no evil, hear no evil. Ẹ̀gbin téèyàn ò bá rí kì í pààyàn. Kí ló ń fúnra ara ẹ lọ wádìí òfin kókò fún? Kí ló ń fúnra ara ẹ lọ wá ìbànújẹ́ fún? Kí ló, apart from kó máa bẹ̀ ẹ́ nínú jẹ́, apart from kó máa dà ẹ́ nínú rú, tó o bá ṣọ́ra, á sọ ẹ́ dèèyàn yẹpẹrẹ àtèèyàn ẹ̀tẹ́ lójú ọkùnrin, lójú ọkọ. Tó o bá ṣọ́ra, á da ilé ẹ rú. N tó fipò ń protect, wàá padà fi ọwọ́ ara ẹ̀ da ilé ẹ rú. Tó o bá ṣọ́ra, á bẹ̀rẹ̀ sí ní fi òkò ìbànújẹ́ àti òkò pẹ́ǹtúká sí inú ilé tó ti settle. Kí ni nǹkan tó ń wá tí ọkùnrin ń ṣe déédéé sí ẹ? Ọkùnrin tí ò gbé obìnrin wá bẹ́ ẹ nínú ilé, ọkùnrin tí ò sọ pé bóyá kò súnlé, tó mọ bó ṣe ń manipulate things tó ń ṣe ara ẹ̀. Kí ni nǹkan tó ń wá tó máa lọ máa pe girlfriend ọkọ ẹ, tó máa máa ṣépè fún, àbí tó máa lọ máa wílé ẹ̀ ní títí, àbí tó máa lọ máa rán àwọn èèyàn sí pé kó máa bẹ́ ẹ bu, àbí tó máa gbọ́ pọ́kọ ẹ wà ní ibì kan pẹ̀lálè, ó lọ bá? Tí ọkọ ẹ bá gba room pẹ̀lálè, tó bá lọ bá àlè nínú room yẹn ní hòtẹ́ẹ̀lì tó na àlè, àwọn hòtẹ́ẹ̀lì yẹn dáràn. Tó bá yẹ pé àlè tó mọ right ẹ̀, wọ́n kọ́ wá wò ó pé tó bá lọ bá, ṣé yẹn tó bá lọ bú àlè, ṣé ìyẹn pa ó dí òbò àlè tó lọ bú àbí tó lọ bá kí ọkọ ẹ̀ má dò? Ìjọ tó bá ti bú àlè, ìjọ náà lọkọ ẹ̀ máa dó àlè dáadáa, torí pé ìjọ tí o bá ti bú àlè, tí ọkọ ẹ̀ bá ti dé ọ̀dọ̀ àlè, tí àlè bá sunkún fún ọkọ, ọkọ ẹ̀ máa fẹ́ fi okó rẹ̀ lẹ́kún. Ìjọ tó bá ti lọ bú àlè, ìjọ náà ni àlè máa gba okó ọkọ ẹ̀ dáadáa. Ìjọ tó bá ti bú àlè, tí ọkọ ẹ̀ bá ti lọ sọ́dọ̀ àlè, á lọ fi okó rẹ̀ lẹ́kún. Ó ṣeé ṣe kí ọkọ ẹ̀ má wálé níjọ́ yẹn, nítorí pé àlè máa sọ fún àlè máa pretend bẹ́ẹ̀ ni pé inú ṣì ń bí òun. Tó bá dẹ̀ jẹ́ pé àlè tọkọ ẹ̀ láì, ó máa sun bẹ̀ mọ́jú níjọ́ yẹn. Níjọ́ tó bá ti lọ bú àlè, níjọ́ tó bá ti pe àlè, tó ti ń bú àlè ọkọ ẹ̀, ìjọ́ náà ni ó máa dó okó ọkọ ẹ̀ jù, torí ọkọ ẹ̀ máa wá nǹkan. Ọkọ ẹ̀ mọ̀ pé àlè ń service òun, ó ń service òun, ó dẹ̀ máa wá nǹkan tó máa fi cool àlè off, àmì cool àlè down, débi wípé àlè máa lè, àlè ò ní lọ lára. Ó dẹ̀ ṣeé ṣe pé lára nǹkan tó máa fi wọ́ ojú àlè ni pé kó sùn bẹ̀. Lára ẹ̀ ní wípé tó bá jẹ́ pé one round ló ti ń lọ tẹ́lẹ̀, á lọ two rounds. Lára ẹ̀ ní wípé tó bá jẹ́ pé kò kí ń fún lówó tẹ́lẹ̀, wọ́n bá change ló ń fún, á fẹ́ satisfy ẹ̀, á fẹ́ mú ojú ẹ̀ wálẹ̀, tó di pé ìwọ lè délé kó nídìí nǹkan kọ́kọ́ ẹ̀ má fún ẹ, pé nǹkan tó yẹ kó fún ẹ, àlè ti gbà á lọ́wọ́ ẹ̀. Ẹ rí wípé nígbà míì tọ́lọ́run bá fi wá sípò àpọ́nlé, ẹ jẹ́ ká fira wa sípò àpọ́nlé. Àwọn nǹkan tí ò kàn wá, ẹ má jẹ́ ká máa fúnra wa lọ máa wá ìbànújẹ́. Ìbànújẹ́ ló máa rí tó bá ń wá fóònù ọkọ. High blood pressure ló máa rí tó bá ń wá fóònù ọkọ. Tó bá ń wá fóònù ọkọ, depression ló máa rí. Kò sí ṣàṣà lọkùnrin tí ò kì í ṣe tára wọn bá sì pé. Ọkùnrin míì kò ní dóbò, kò ní dó ẹlòmíì, but kókò máa gbọ́ ohun obìnrin lásán, ó wà therapeutic fún, yàtọ̀ sí ohun ìyàwó ilé ẹ̀. Ó máa máa mú inú ẹ̀ dùn. Kókò ní obìnrin kan tó máa máa bá sọ, kó ṣe pé wọ́n jọ ń ṣèranù, ó máa máa mú inú ẹ̀ dùn. Wọ́n tó dẹ̀ mọ̀, wàá ti fẹ́ lọ da gbogbo ẹ̀rú. Mo rí ọkùnrin kan tó dìdí sọ fún mi pé kí n record, pé bẹ́ẹ̀ ni pé tó bá ń dóra èèyàn bí kí n record ẹ̀ fóun, òun fẹ́ máa gbọ́. Ìyẹn lásán, ó kù lọkùnrin míì down. Tí wọ́n bá dẹ̀ rí, wàá yarí. Oríṣiríṣi lọ́nà tí ọpọlọ ọkùnrin máa fi ń ṣiṣẹ́ sí ẹlòmíì. Ọkùnrin mi ò fẹ́ dóbò, ó kàn fẹ́ kó rí obìnrin, kó kàn fẹ́ òbò, kó fọwọ́ fẹ́ ibi òbò sílẹ̀ fún báyìí, kó máa rí ibi pupapupa òbò yẹn.
Ọkùnrin mi ò ti wà satisfied, kò nígbà tó bá do. Bẹ́ẹ̀ ni ọkùnrin mi fẹ́ máa wo obìnrin báyìí, kó máa bá rẹ̀ ṣeré, kó máa kọwọ́ bòbò ara ẹ̀, kò dìgbà tó bá do. Ọkùnrin mi fẹ́ kọ́kọ́ kóbìnrin kó ṣàkọ́ máa gbádùn pé òun kókò máa wo kóun kó dẹ̀ máa fọwọ́ kọ òbò ara ẹ̀, kò dìgbà tó bá do. Ọkùnrin mi dẹ̀ fẹ́ kí ọkùnrin oríṣiríṣi ni ọkùnrin mi ṣé mo pé àwọn ọkùnrin mi máa ń wà attracted to toys, tó jẹ́ pé baby, wọ́n á dẹ̀ máa wò báyìí, wọ́n á dẹ̀ máa fi dàmíra. O ò mọ bọ́pọ̀ ọpọlọ ọkọ ẹ ṣe ń ṣiṣẹ́, o mọ bọ́pọ̀. The fact pé ọkùnrin fẹ́ ìyàwó sílé kò mean pé ọpọlọ ẹ máa máa work towards that ìyàwó direction all the time. Àwọn ọkùnrin míì fi fẹ́ ìyàwó sílé nítorí ẹnu ayé pọ̀ lára wọn, nítorí pé wọ́n rí pé wọ́n ti ń dàgbà, nítorí pé wọ́n rí pé wọ́n fẹ́ bímọ. Kò wá mean wípé brain ni wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ìyàwó tó fẹ́ sílé yẹn all the time. Òun lẹ ṣe máa rí pé àwọn gay, wọ́n máa níyàwó sílé, ẹ máa gbọ́ pé ìyàwó wọn ní kò kí ń wo àwọn ọkùnrin ló máa ń wù, nítorí pé ó fi ìyàwó yẹn cover ẹnu ayé ni. The fact pọkùnrin fẹ́ sílé kò mean pé ó wà sexually attracted to you. The fact pọkùnrin fẹ́ sílé kò mean wípé every time òbò ẹnìkan ló máa jí ọpọlọ ẹ̀. Ọkùnrin míì kò fẹ́ obìnrin tó máa bá sọ̀rọ̀. Tí wọ́n bá dẹ̀ ti rí wàá flare up, á bẹ̀rẹ̀ sí ni máa pè lẹ́yìn. O ò mọ nǹkan tó jẹ́. Ọkùnrin míì kò fẹ́ obìnrin tó máa bá sọ̀rọ̀. Tí wọ́n bá dẹ̀ ti rí wàá flare up, á bẹ̀rẹ̀ sí ni máa pè lẹ́yìn. O ò mọ nǹkan tó jẹ́ happiness ẹ̀. Ọkùnrin tó bá ya wèrè ò ní jẹ́ kó take happiness òun away from him, because ìwọ fi pé wọ́n ní happiness ẹ̀, wọ́n ló suppose láti jẹ́ happiness ẹ̀, but ọpọlọ ọkùnrin does not work like that. Ọpọlọ wọn ò kí ń work bẹ́ẹ̀. Ìwọ máa fi pé ó ti fẹ́ yàwó náà, ó yẹ kó jẹ́ pé mi ni ayọ̀ ẹ̀. Ó lè jẹ́ pé máa bá obìnrin mi sọ̀rọ̀, kò dó wọn o, kọ́kọ́ máa jọ dọ́wẹ́kẹ́ nǹkan kan. Eré mi wà tọkùnrin lè bá obìnrin ìta ṣe tí ò lè bá ẹ ṣe, tó bá ti study ẹ, bóyá alára gbóná ni ẹ, ara ẹ ò gbére, o ò lè ṣeré ìranù, o ò lè ṣe kíní kan, á prefer láti fi eré yẹn síta. Wọ́n dẹ̀ máa rò pé ó ń fẹ́ wọn. Wàá wá máa fi throw tantrums, wàá máa fa wàhálà, wàá lọ máa pè wọ́n, wàá máa ṣépè fún wọn. O ti ń kọjá àyè ẹ, o ti ń gbé ara ẹ kúrò nípò obìnrin, o ti ń gbé ara ẹ kúrò nípò àpọ́nlé, o ti ń fi rẹ sípò ẹ̀tẹ́. Ẹ̀tẹ́ ló máa rí ń bẹ̀, wọ́n máa tẹ́ ẹ ni. Nítorí nígbà míì, ó depend nǹkan tí ọkùnrin ń rí as happiness ẹ̀, ó lè kọ̀ wá ń bẹ̀, ó lè má jẹ́wọ́. Tó bá dẹ̀ ti fẹ́ lọ máa interfere pẹ̀lú nǹkan tí ọkùnrin rí as happiness ẹ̀, kò ní allow ẹ láti take happiness ẹ̀ away from him. Tọkùnrin bá ti fún ẹ láyọ̀, tó ti ń take care ẹ, tí ó ti ń respect ẹ, disrespect ni kò try láti máa poke nose sínú affair ẹ. Disrespect ni kò try láti fẹ́ máa check phone ẹ. Kò ṣe ìgbà tó bá pé ẹ daddy wa ló fi ń respect ọkùnrin. Disrespect ni láti check phone ọkọ ẹ. Disrespect ni láti pick calls ẹ. Disrespect ni láti wo messages àbí láti pe anybody tó bá ní affair pẹ̀lú níta, láti máa bá wọn, kó máa bú wọn. Àfi tó bá fún ẹ ní permission láti ṣe gbogbo àwọn nǹkan tí mo sọ yìí. Bẹ́ẹ̀ tí ò bá fún ẹ, tó bá lọ ń poke nose, o ti disrespect ẹ, o ti rí fín. Á dẹ̀ treat ẹ bí alábùkù, nítorí wípé n tó rò pé owó tó rò bóyá o jẹ́ ayọ̀ ẹ̀, o lè jẹ́ kan nínú àwọn nǹkan tó fún láyọ̀ bọ̀, kí ìwọ má jẹ́ ultimate ayọ̀ ẹ̀, ní fàpò jẹ́ ìyàwó ẹ̀. So o ò mọ nǹkan tó ń fún láyọ̀. Ọkùnrin tó bá dẹ̀ ya wèrè kò ní jẹ́ kó gba ayọ̀ òun lọ́wọ́ òun. So ẹ̀yin obìnrin, ẹni àpọ́nlé ni wá. Ẹ fi adé ara yín dé adé ara yín lórí. Ẹ má máa kọjá àyè ara yín torí pé ẹ jẹ́.